My people, no be small thing o. Yoruba Fuji industry did not see this coming o. E don set o, my people, no be small thing o. This one don land for wonder say wetin come dey happen to Saheed Osupa. My people, e don set o.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Irú àìsàn wo ni wọ́n ló ń ṣe King Saheed Òṣùpá? Kí ló ṣẹlẹ̀ tí Òṣùpá fi ń kọrin lórí ìjókòó láti bí ẹnu ọjọ́ 3 kan? Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ wípé Saheed Òṣùpá ń ṣòjòjò yìí náà ló fà á tí ò fi ráàyè kọrin ní ọjọ́ ayẹyẹ ìsìnkú màmá olóyè Sunday Igbòho Òòṣà? Ṣé ẹ rántí wípé wọ́n ti torinṣẹ́ sílẹ̀ lọ́jọ́ náà tí gbogbo èèyàn sì ti ń retí wípé àwọn méjèèjì wọn á fojú kanra wọn, nítorí pé ìròyìn jẹ́ kó yé wa pé àwọn méjèèjì wọ́n gba tara wọn gan? Ṣùgbọ́n nígbà tó tó àsìkò náà ni wọ́n rí Saheed Òṣùpá láti wá kọrin. Ọ̀pọ̀lọpọ̀ sì ti bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nígbà yẹn pé bóyá ìjà kan ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ìgbà tó yá náà ni Saheed Òṣùpá fi ohùn ránṣẹ́ pé à kò máa sí wàhálà láàrin àwọn méjèèjì o. Tí àwọn kan tó súnmọ́ Saheed Òṣùpá jẹ́ kó yé wa pé Saheed ní láti lọ sí ìlú ọba láti lọ ṣe àyẹ̀wò láti mọ ohun tó ń ṣe é. Kí ló wá ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá? Wọ́n ní àwọn dókítà ní Nàìjíríà àti òkè òkun náà ni wọ́n ti ń ṣe àwọn àyẹ̀wò kan láti mọ irú òjòjò tó ń ṣe Saheed. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tó súnmọ́ Saheed Òṣùpá ń sọ wípé bóyá ó jẹ májèlé ni tàbí àrùn onígbá méjì ló ń ṣe é tó fi ń ṣu, tó ń tọ̀, tó ń bì nígbà tí àìsàn náà bá bẹ̀rẹ̀ sí i lára.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you wan na resell, you wan resell am, you dey live for abroad and you want dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampram gele and All Eyes on Me gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Saheed Òṣùpá tó jẹ́ gbajúmọ̀ olórin fuji tí ọ̀pọ̀ sì mọ̀ gẹ́gẹ́ bí ọba fuji, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ọba fuji tí wọ́n ń pè yìí ó ti fa ìkùnsínú pẹ̀lú àwọn onífújì míì, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì náà ló ń pera wọn ní ọba fuji. Ṣùgbọ́n ní ti Saheed Òṣùpá, ọ̀pọ̀lọpọ̀ ló gbà wípé òun ni olùdásílẹ̀ fuji pè ní ọba fuji music. Wọ́n bí Saheed Òṣùpá ní August 7, 1969, ó sì dàgbà sí ìlú Ìbàdàn. Ó bẹ̀rẹ̀ orin kíkọ ní pẹrẹwu ní 1983, ó sì ti bẹ̀rẹ̀ sí release album bíi Mr Music, Vernacular, African Beauty. Bẹ́ẹ̀ náà ló sì ti bá wọn ṣe ọ̀pọ̀lọpọ̀ fíìmù tó ti jẹ́ òṣèré lóríṣiríṣi. Ó ti ṣeré pọ̀ pẹ̀lú Wàsíù Alábí Pasuma tó jẹ́ pé òun àti ẹ̀ náà wọ́n ti ní gbọ́nmi sí omi ò torí àti àwọn olórin fuji tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti rí nínú fọ́nrán níbi tí òun àti Alhaji Wàsíù Ayinde tí wọ́n ti padà, tí wọ́n ti parí ìjà, tí wọ́n ti sọ ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe parí ìjà láti tẹ̀síwájú. Irú orin tí Saheed Òṣùpá ń kọ jẹ́ contribution ńlá fún music industry, pàápàá ní fuji music. Èèyàn kan tí wọ́n ní ó súnmọ́ Saheed Òṣùpá ni wọ́n ní ó ní àbájáde àyẹ̀wò tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá ní pé àìsàn inú ló ń fa àìlera Sára ẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì mọ irú àìsàn náà gangan, àti pé àwọn òyìnbó tún jẹ́ kó yé wa pé ikùn tó tóbi ńgbà míì lè fa àìsàn láàgọ́ ara. Ìgbà kan tiẹ̀ wà ní 2019 tí ọ̀kan nínú àwọn ọmọ band Saheed Òṣùpá tí wọ́n pè ní Sule Sax náà ni wọ́n ní ó fẹ́ ṣe kidney transplant tí ó nídìí ₦15 million nígbà náà, tó fi di pé wọ́n ní láti máa ké gbàǹjarè sí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n lè ràn án lọ́wọ́ kó lè ṣe kidney transplant. Saheed ni ó wá ń ṣòjòjò nínú band ẹ̀ báyìí o. Àdúrà ní pé kí Ọba Elédùà kó mú Saheed Òṣùpá láradá, kó fún ní ìwòsàn tó péye. Ẹ̀yin tẹ́ ẹ sì ń gbọ́ wa.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe to my YouTube channel so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, see you guys in my next video. Bye guys.